Wọ́n tó kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ bá tó ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Ẹ bó lójú ọjọ́ ṣe gbé, lágbára Ọlọ́run, aburú ò ní kàn wá láṣẹ Èdùmàrè. Nǹkan kan ni mo sáré mú wá. Ìròyìn ẹ ti ń gbòde kan látàná lórí ọ̀rọ̀ mímú tí wọ́n mú Ta lọ́lọ́run. Òun náà ni lórí wípé warrant tí wọ́n fi mú, ilé ẹjọ́ tó issue warrant yẹn pé kí wọ́n fi mú un, àwọn kan ní awúrúju ni, àwọn kan ní kì í ṣàwúrúju. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, nípasẹ̀ agbẹnusọ wọn, ìyẹn PPRO tìpínlẹ̀ Kwara, Alàgbà Òkèsanmí, iléeṣẹ́ ìròyìn Punch yìí ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wọn lánàá. Ṣùgbọ́n èmi kàn mọ̀ọ́mọ̀ gbìyànjú díẹ̀ láti lọ́ra ká tó sọ̀rọ̀ lórí ẹ̀ ní kárìdí òdodo, torí bàbá rídìí òdodo, ẹ̀mí òun fẹ́ dá sí nǹkan tí mi ì bá tí confirm. Ẹ get nǹkan tó fà á tí mo ṣe pẹ́ kí n tó sọ̀rọ̀ lórí ẹ̀ nìyẹn. Kì í ṣe pé ká kọ́kọ́ gbéròyìn ló ṣe kókó, ṣùgbọ́n ká gbìyànjú láti ìròyìn tá a rí yìí, kí ni source ẹ̀, ibo ló ti wá, báwo ló ṣe jẹ̀ ní ìsí, ìyẹn gangan ló jẹ́ kí n pẹ́ kí n tó gbọ́rọ̀ lórí ẹ̀. Now, ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Kwara, PPRO àwọn ọlọ́pàá pátápátá nípínlẹ̀ Kwara, òun làwọn ìwé ìròyìn ojoojúmọ́ Punch tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí wípé àwọn ń gbọ́ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ wípé warrant tí wọ́n kàn tiẹ̀ fi mú Ta lọ́lọ́run gan, pé warrant yẹn ò jẹ́ níwù, wípé fake ni. Ṣùgbọ́n ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ wá ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara tó ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, bàbá yẹn wá ṣàlàyé àwọn nǹkan kan wípé warrant of arrest tí wọ́n fi gbé Ta lọ́lọ́run, wọ́n yànnà náà ibi tó ti wá, ṣùgbọ́n ilé ẹjọ́ wo ló issue ẹ̀? Ẹ wá gbọ́n tí agbẹnusọ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, ẹ wá gbọ́n tí wọ́n sọ, torí mi fẹ́ gbìyànjú láti yànnà náà dáadáa kó yé ọ̀pọ̀lọpọ̀, because ọ̀pọ̀lọpọ̀ kàn ń gbọ́ wípé ibi warrant of arrest tí wọ́n fi gbé Ta lọ́lọ́run pé fake ni o, àwọn ilé ẹjọ́ kọ́ ló issue ẹ̀. Ṣùgbọ́n bó lọ̀rọ̀ ti jẹ́, ìyẹn lèmi mú wá pé kẹ́yìn èèyàn kẹ́yìn lè mọ bọ́rọ̀ yẹn ti jẹ́ gangan. Torí ẹ̀ mú kí gbogbo ẹ̀yin èèyàn ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ní gbogbo kíbi tó bá tún wù wá. Ẹ mú kí yín, ẹ̀yin ojú tuntun tó yẹ pé ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ darapọ̀ mọ́ wa, mú kẹ́yìn náà. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé from time to time lẹ́ ń padà wá sórí ìkànnì wa láti wá máa wo àwọn fídíò wa, mú kí ẹ̀yin náà, ẹ káàbọ̀, ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì subscribe sórí ìkànnì wa, ẹ má má gbàgbé, ó wà very very important, ẹ subscribe sórí ìkànnì wa lórí YouTube. Ẹ subscribe. Tẹ́ bá dẹ̀ subscribe tán, notification bell yín ẹ̀ tán lẹ̀ kẹ́ ẹ lè mọ́ rí gbogbo àwọn notification fún gbogbo àwọn fídíò tá a bá ń ṣe. Bákan náà, lórí Facebook wa wà ńbẹ̀, Araba TV náà ni, ẹ follow wa ńbẹ̀, kẹ́ ẹ sì tan notification yín lẹ̀. TikTok à ń bẹ̀ ńbẹ̀ àti gbogbo àwọn other platforms. Now, kí wàá lálàgbà Òkè Sanmi, kí ni wọ́n sọ nígbà táwọn ìwé ìròyìn Punch tí wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wípé warrant of arrest táwọn ọlọ́pàá tí wọ́n fi wá gbé Ta lọ́lọ́run nílùú Ìbàdàn, wípé ó ní comma, kò ní comma? Ẹ rí i pé gbogbo àwọn èèyàn tí wọ́n ti ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n dá sọ̀rọ̀ yìí, in tó jẹ́ kọ́pọ̀lọpọ̀ dá sí, tó jẹ́ kọ́pọ̀lọpọ̀ máa sọ̀rọ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ lórí jurisdiction, wípé báwo náà ṣe máa wá gbéyàn láti ìpínlẹ̀ Kwara nínú Ìbàdàn. Àwọn akẹ́kọ̀ọ́ ti sọ pé wọ́n bí ìgbà tí wọ́n jí èèyàn gbé, bẹ́ẹ̀ ló ṣe jẹ́. Ṣùgbọ́n kí ni agbẹnusọ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, kí ni wọ́n sọ?
Mo ti mọ ilé iṣẹ́ kan tó gbà.
Mo ti mọ wọ́n.
Ilé iṣẹ́ kan tó làmìlaka.
Ilé iṣẹ́ alálùbáríkà.
Ilé iṣẹ́ kan tó ní ìkáyé.
Ìtura
Mojísọ́lá Pouch yìí ga jù.
Bẹ́ẹ̀ ni o, ká pọ́n ẹ̀kọ́, ká pọ́n èkuru, ká pọ́n mọ́ínmọ́ín, ó ti kú òǹtà náà. Mojísọ́lá Pouch ti rí àrà ọ̀tọ̀ tuntun wọ̀lú lọ́nà ìgbàlódé láti gbé àwọn oúnjẹ wa lárugẹ bíi mọ́ínmọ́ín, ẹ̀kọ́, agidi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mojísọ́lá Pouch ti wọ̀lú ìrédè. Bẹ́ẹ̀ sì ni gbogbo ohun èlò Mojísọ́lá fún oúnjẹ kò ní èròjà tó lè ṣara ní jàǹbá rárá o. Àti wípé Mojísọ́lá Pouch ń wá alágbàtà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Canada àti ní gbogbo Europe pátápátá. Iléeṣẹ́ Mojísọ́lá.
Mojísọ́lá Pouch wà nílùú Chicago. Ẹ sì lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ alátagbà wa tàbí àwọn ẹ̀rọ ayélujára wa, ìyẹn www.mojisolacookingpouch.com tàbí mojisolacookingpouch@usa.com. MJ Pouch lẹ́ ó ti kàn sí wa lórí Instagram. Ẹ lè pe Mojísọ́lá Pouch sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 872 314 6127. Ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan sí: +1 872 314 6127. Mojísọ́lá Pouch, ìrọ̀rùn fún ṣíṣe àpọ́nlé oúnjẹ lọ́nà ìgbàlódé.
Mojísọ́lá Pouch yìí ga jù.
Màá gbìyànjú láti kà á fẹ́yìn èèyàn wa kẹ́ ẹ lè gbọ́ dáadáa. Wọ́n ní lórí ọ̀rọ̀ tìṣẹ̀ṣe, ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá, alàgbà Òkèsanmí PPRO, wọ́n sọ̀rọ̀. The public relation officer, Kwara State Command, SP Okesanmi Ajayi, has said that the command has no idea which court issued the warrant of arrest of popular Ìṣẹ̀ṣe activist Adegbola Abdulaziz, aka Talọ́lọ́hun. Wọ́n ní àwọn ò mọ ilé ẹjọ́ pàtó, ṣùgbọ́n warrant of arrest èyí tí wọ́n issue yẹn, pé ilé ẹjọ́ ló issue ẹ̀, court kan ló issue ẹ̀, ṣùgbọ́n wá pè nìkan mẹ́ pé ilé ẹjọ́ yẹn gangan àwọn ò mọ̀. Now, ẹ wá jẹ́ kí n tẹ̀síwájú lọ́rọ̀ yẹn. Ajayi, while responding on behalf of the state commissioner of police, Ẹ̀bùnolúwa Rotimi Adelesi, debunked the claims by Araba Agbaye of the International Council for Ifa Religion, Ifa priest Owolabi Aworeni, that the command connived with Muslim cleric in the state to arrest Talolong. Now, ẹ tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá onírọ́ ni pé kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀, pé ilé ẹjọ́. Ẹ wá gbọ́ nǹkan kan o. I can tell you confidentially that the police were issued a warrant by a competent court of jurisdiction directing the police to arrest that person, Talọ́lọ́hun. Ohun tí agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Kwara, ohun tí wọ́n sọ nìyẹn. Now, ibi tí ọ̀rọ̀ yẹn ti wá ń dàbí wípé ó ti rí bákan rí, because ṣé rọ́rọ̀ yìí, ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ wò pé ọlọ́pàá agbófinró ni wọ́n, wọ́n mọ òfin, wọ́n mọ̀ gbèsè tó yẹ kí wọ́n gbé tẹ́nítì ń bá ṣẹlẹ̀, wọ́n mọ irú action tó yẹ kí wọ́n take tẹ́nítì ń bá fẹ́ ṣẹlẹ̀ tàbí tó bá ń ṣẹlẹ̀ lọ́wọ́. Now, àwọn iléèwé ìròyìn, ìyẹn Punch, tó wá ń bi wọ́n léèrè wípé, ok, agbẹnusọ ọlọ́pàá alàgbà Àjàyí Òkèsanmí, ilé ẹjọ́ wo gangan ló issue warrant of arrest yẹn? Wọ́n wá ti béèrè yẹn sí wọn. Ìgbà tí wọ́n ti béèrè yẹn sí wọn, wọ́n wá pèdè kan, wọ́n ní àwọn ò mọ ilé ẹjọ́ yẹn gangan. Èdè tí wọ́n pè fún wọn nìyẹn o. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ jẹ́ amòye, kódà ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ agbẹjọ́rò tẹ́ ẹ ń bẹ ń bí, inú mi máa dùn tẹ́ bá lè comment, if tẹ́ bá lè comment, tẹ́ lè possibly tẹ́ lè fi nọ́mbà yín síbẹ̀ kí n contact yín, kẹ́ wá bá wa ṣàlàyé ọ̀rọ̀ yìí dáadáa. Ẹ mọ̀ pé mi ò ń ṣagbẹjọ́rò, nǹkan táwa rí làwa ń ṣiṣẹ́ lé lórí. Now, wọ́n wá bí wọ́n pé ilé ẹjọ́ wo gangan ni, ṣùgbọ́n spokesperson àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, wọ́n á tẹ̀síwájú, wọ́n láwọn ò mọ ilé ẹjọ́ yẹn gangan. Now, ibi tí ìbéèrè tí wọ́n á dìde nìyẹn wípé báwo lọlọ́pàá ṣe máa lọ arrest èèyàn? Nítòótọ́ ẹ̀rí warrant of arrest, ilé ẹjọ́ tó issue warrant of arrest yẹn, ẹ mọ̀. Àwọn kan ní bóyá ó jẹ̀bi àbí ò jẹ̀bi, you don't know. Ẹ dẹ̀ gbà wípé ilé ẹjọ́ pa yín láṣẹ dandan pé kẹ́ ẹ lọ gbé e bọ̀. Ilé ẹjọ́ wo ni? Now, ibi tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ń béèrè àwọn ìbéèrè ni wípé kó tó di pé àwọn ọlọ́pàá máa gbérù ìgbésẹ̀ yẹn, automatically ó yẹ kí wọ́n mọ ilé ẹjọ́ tó ṣe kí ni ṣèbínú warrant yẹn, ṣògbó yẹ kí bóyá àdírẹ́sì àbórúkọ ilé ẹjọ́, àbádájọ́ tó sàyìn ẹ̀, gbogbo ẹ̀ ó yẹ kó ṣe kí ni, kó wà ńbẹ̀. Ibi táwọn èèyàn tí wọ́n ń ṣe kí ni, tí wọ́n ti wá ń sọ̀rọ̀ gan nìyẹn wípé no, no, irú eléyìí kò gbọdọ̀ rí bẹ́ẹ̀, pé àwọn ọlọ́pàá rèé, agbófinró ni wọ́n, wọ́n mọ ohun tó tọ́, wọ́n dẹ̀ mọ ohun tó yẹ, wípé kò yẹ kí ọlọ́pàá sọ pé àwọn ò mọ ilé ẹjọ́ tó ní wọ́n ní kí wọ́n lọ mú Ta Lọ́lọ́run. Ẹ má gbàgbé pé mo sọ nǹkan kan gbà tá a bẹ̀rẹ̀ wípé one of the reasons why tọ́pọ̀lọpọ̀ fi ń sọ̀rọ̀, tọ́pọ̀lọpọ̀ fi ń dá sẹ́jọ́ yìí, dá sọ̀rọ̀ yìí ni wípé they believe that wípé jurisdiction Kwara State, Ọ̀yọ́ State, pé somehow somehow. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tá a kàn mú àyè, I'm not doing it because of anything, just to clarify. Torí tẹ bá wo oríṣiríṣi àwọn ìròyìn táwọn èèyàn ń gbé síta, ọ̀pọ̀lọpọ̀ ò sọ deep down tó wà ń di ẹ̀. Ariwo tá a kàn ń gbọ́ ni pé fake warrant of arrest ó ní, fake warrant of arrest ó ní. No, it's beyond that. Ẹ jẹ́ á wú dáadáa. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí sìn, kò síbi tẹ́ ẹ ṣe fẹ́ wá dé. Tẹ́ bá lọ sínú ìwé, tẹ́ bá dé website Punch, even possibility kó jáde nínú ìwé ìròyìn wọn tó jáde lónìí, ó wà ńbẹ̀, ó wà ńbẹ̀ gbàgàdà gbàgàdà. Ibẹ̀ náà ni Sahara Reporters ti rí táwọn náà ti gbé. But the main source of this news is kí ni wọ́n pè é, àwọn Punch tí wọ́n dẹ̀ sọ. Now, ibi tọ́rọ̀ yẹn ti wá dùn ní o, ẹ̀yin èèyàn máa wò, ẹ wá wo ibi tí ọ̀rọ̀ yẹn ti dùn o. Now, wọ́n wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn ìgbà tí wọ́n bá ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara tí wọ́n bá wọn sọ̀rọ̀, ìyẹn Alàgbà Òkèsanmí Àjàyí, lórí wípé ibo ni ilé ẹjọ́ wo ló issue warrant of arrest. Ṣé mọ̀ pọ̀pọ̀lọpọ̀ aráàlú ti ń dá òtún báyìí wípé kíní yẹn fake ni, pé wọ́n kàn àwọn èèyàn kan ló kàn kọ́, pé kì í ṣe ilé ẹjọ́. Bọ̀ fún àwọn èèyàn láti lè mọ source ẹ̀, ìdí nìyẹn táwọn Punch ṣe gbéra o láti ṣe kíni, láti ṣèwádìí wípé òótọ́ báwo ni kíní, báwo ló ṣe jẹ́ news. Now, Alàgbà Àjàyí wá pèdè kan, wọ́n wá sọ wípé káwọn iléeṣẹ́ Punch pé kí wọ́n fún àwọn ní one hour, kán kàn sáwọn padà ní tó bá pé wákàtí kan tí wọ́n ń sọ̀rọ̀ yẹn lánàá, wípé àwọn á lè confirm ilé ẹjọ́ kóòtù gangan tó issue warrant of arrest yẹn. Àwọn Punch wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní lẹ́yìn wákàtí kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàdéhùn fáwọn, àwọn wá text wọn wípé, "Hello sir, a ní pé ká confirm warrant of arrest, ẹ lẹ́ máa dárúkọ ilé ẹjọ́ tó issue warrant yẹn fún wọn." Wọ́n ní tí agbẹnusọ lé àwọn ọlọ́pàá ìyẹn tìpínlẹ̀ Kwara, ní tí wọ́n fi dá wọn lónìí yẹn, máa gbọ́ o. Speaking further on what court issued the said warrant, Ajayi said he has no idea. "I wouldn't know. I do not know." Èsì tí wọ́n fọ̀ nìyẹn. Now, wọ́n wá tẹ̀síwájú. Ajayi stated, promising to provide name when our correspondent call back in one hour. Ṣe mọ̀ wọ́n náà sì lè rí fáwọn pé káwọn pè padà láàrin wákàtí kan. Báwọn dẹ̀ ṣe kí ni, àwọn dẹ̀ pè padà. Now, our correspondent tested Ajayi on his mobile phone to get more updates. He responded by saying, "I'm sorry, I couldn't get the name, please." Màá gbìyànjú kí n fi gbogbo àwọn text yẹn síbi kẹ́ ẹ lè rí dáadáa. Wọ́n nígbà táwọn wá pè wọ́n padà, wọ́n ní òkè àwọn ń bọ̀, àwọn wá text wọn pé nígbà tí wọ́n máa reply àwọn, ohun tí wọ́n sọ ni wípé wọ́n ní, "I'm sorry, I couldn't get the name, please." Wọ́n ní tó sọ fáwọn ni pé àwọn ò get orúkọ ilé ẹjọ́ tó issue warrant of arrest yẹn. Now, n tá à ń sọ̀rọ̀ lórí the aspect àwọn ọlọ́pàá, ẹ gbọ́, ṣó yẹ káwọn ọlọ́pàá sọ wípé àwọn ò mọ source ibi tí warrant of arrest ti wá? Ẹ má gbàgbé, agbófinró ni wọ́n, wọ́n mọ gbogbo ohun tó òfin sọ o, ohun tí gbogbo ẹ̀ sọ o. Ibi tó ti di pé ọ̀rọ̀ yẹn di pé ó ń spread káàkiri ni pé warrant of arrest. Now, ìgbà tí wọ́n lè provide the court, wọ́n láwọn ò mọ̀ ẹ get, àwọn ò lè get orúkọ ilé ẹjọ́ tó issue warrant of arrest èyí tí wọ́n fi gbé ta lọ́lọ́run. Ìdí gan rèé tọ́pọ̀lọpọ̀ aráàlú tó wá sọ pé báyìí báyìí. Ẹ̀yin tẹ́ wá ń wò wá náà, ẹ máa comment o. Ṣé mọ̀ pé bàbá sọ pé a máa ń pè gbọ́nrin àìpé gọ̀ àwọn ọlọ́pàá? Ṣé tá a bá ní káwọn tó tọ́, ṣé kì í kọ́kọ́ ṣe the first thing tó yẹ kí wọ́n kọ́kọ́ wádìí ni wípé ok, ilé ẹjọ́ wo ló issue warrant of arrest kí wọ́n tó lọ gbé kákàtà ẹ̀dọ́ pé wọ́n á gbé gbèsè láti lọ gbé ẹni yẹn? Ṣe pé the first thing tó yẹ kí wọ́n kọ́kọ́ ṣe nìyẹn, source of the warrant of arrest, ibi tó ti wá? Ṣùgbọ́n according to pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ tí ìwé ìròyìn Punch tí wọ́n ṣe fún wọn, wọ́n láwọn ò ibi tí ọ̀rọ̀ warrant of arrest tó jẹ́ ní ẹ̀ máa bá ti ṣèlérí fún ẹjọ́ ń bẹ́ court, ọ̀la ni wọ́n máa dé court. Tó bá dẹ̀ tún jẹ́ lórí aspect ibẹ̀ yẹn lọ́la, á tún gbìyànjú ká mú wá. Àwọn ò ní nǹkan kan comment lórí ibẹ̀ yẹn, ẹ get. Ṣùgbọ́n àwọn òdodo tó bá yẹ ká máa mọ̀, àwọn àlàyé tó bá yẹ ká máa mọ̀ lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo gbé kàn ní wá ń bì basically lórí ọ̀rọ̀ àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tọ́pọ̀lọpọ̀ òmùdí, a máa ń gbìyànjú láti máa ṣe kíni, Láti máa fún wa ní update, ká má fi wá sókùnkùn, kójú wa má fọ́, kétí wa má sì di sáwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ìdí rèé tá a ṣe ń gbìyànjú, tá a sì máa ń ní sùúrù láti verify any information tá a bá máa fi sórí ìkànnì wa. Ọlọ́run ní jẹ́ àdáràn. Ẹ wo lórí aspect ó ṣe warrant of arrest, kò ṣe warrant of arrest, ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Alàgbà Òkèsanmí Àjàyí, wọ́n ní àwọn ò mọ ilé ẹjọ́ ohun tó ṣe kíni tó issue warrant of arrest tí wọ́n fi mú Ta lọ́lọ́. Ibi tí ọ̀rọ̀ yẹn parí sí lánàá nìyẹn. But tó bá dọ̀la, ó lè dùn ní kílẹ̀ tó sú, wọ́n lè sọ pé òkè àwọn ti discover ilé ẹjọ́ yẹn, ká gbọ́ ẹgẹ́ àti mọ̀. But ní bí mo ti ń sọ̀rọ̀ yìí, àti ìmọ̀ ilé ẹjọ́ tí ó ṣe kíni tó issue warrant of arrest yẹn. Ẹ bọ́rọ̀ bá dẹ̀ tó ṣe ń jẹ́ lórí àwọn update míì tá a bá nílò láti máa fi síta fẹ́yìn yẹn wa, á tún gbìyànjú láti máa mú wa fún ẹ̀yin èèyàn wa. Ẹ bá wa pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn ẹ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n tó ṣe kókó, gbogbo àwọn èèyàn, ẹ jẹ́ àfìfẹ́ bára lò. Ẹ mọ́ irú àsìkò tá a kàn tí ẹ wà ẹ, ká máa bára wa jà, ká dá wàhálà lẹ̀kọ́ ló ṣe kókó, ṣùgbọ́n ká ṣe gbogbo nǹkan bó ti ṣe kíni bó ti yẹ. Thank God, ẹjọ́ ti wà ní ẹjọ́, ilé ẹjọ́ ló dẹ̀ yanjú gbogbo tó kù. Gbogbo àwọn tí ọ̀rọ̀ yẹn ṣe kí káṣà ṣe kíni, kẹ́rìbọ̀dì fọwọ́ wọ́nú, ká ṣe kíni, ká mú fún torí problem pọ̀. Ìròyìn kan ń jáde níbi tá a ti rí èyí tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, gbé àwọn ìròyìn kan lórí foreign reserve Nàìjíríà. Ẹ mọ̀ pé picture tí àwọn ìjọba tó kọjá tí wọ́n ń paste fún wa ni wípé Nigeria has 36, $38 billion foreign reserve ló wà mẹ́. Bọ̀ lánàá lánàá yìí, J Morgan orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ní foreign reserve Nàìjíríà, I think 3.7 billion ní o, not 38, not 30, 36 billion. Ṣe é rí pé problem wà? Ìdí nìyẹn tí dọ́là fi ń ṣe kíni, tí náírà fi ń ṣe kíni, ó ń ti já wálẹ̀ látàná tí wọ́n ti declare ń sìn wípé three point something billion ní náírà tó ṣe kíni, ó ti já wálẹ̀. Ṣùgbọ́n mò ń bọ̀ lórí aspect yẹn, á tún gbìyànjú láti ṣe àwọn àlàyé. Ẹ máa retí wa, another program mi ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Àwọn ọmọ gbìyànjú láti máa sọ àwọn nǹkan tójú wa bá tó ta bá rí tó jẹ́ òótọ́. Ọlọ́run sì máa ràn wá lọ́wọ́. Ilé tí yín náà ní dàrú, ẹ ní kó sí páńpẹ́, ẹ ọfà ayé, ọwọ́ ayé kò ní tẹ̀ yín lágbára Ọlọ́run. Rí gbogbo wa kò ní gbàgbọ́dé láṣẹ Èdùmàrè. Ibi tá a máa rí mọ́ rèé lórí ọ̀rọ̀ tó ń lọ lórí ti warrant, ó ṣe kò ṣe warrant ti Ta lọ́lọ́run tí wọ́n mú. Bó bá tó dìgbà míì, á tún gbé bó bá tó dìgbà míì, á tún gbìyànjú láti máa mú tuntun wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣíà ẹ, ẹ pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ẹ ṣe tẹ̀ ń wò wá o. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online TV.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.